A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo rọ gbogbo mùsùlùmí tó bá come across fídíò yìí ipe kẹ́ ẹ wò ó pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ má yára comment until tẹ́ ẹ bá wò ó tán. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń gbarata fún Dr. Sharafuddin Gbadebo Rọ́jí olórí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ibi téèyàn bá rò wípé èèyàn ti máa bá ọgbọ́n, wọ́n ní téèyàn bá bá àgọ́ ńbẹ̀, wọ́n ní kò sí ni ó máa dùn yàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Fídíò tí a jọ wò tán yẹn, òun ni ẹ̀rí eléyìí tí àwọn ọmọ kéwu Dr. Sharafuddin Gbadebo Rọ́jí tí wọ́n gbára lé, tí wọ́n fi ń sọ with confidence lórí ẹ̀rọ ayélujára wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, wọ́n yẹ ní ìmáàmù eléyìí tí àwọn mùsùlùmí lè máa kírun lẹ́yìn wọn. Ẹ wá jẹ́ n ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ní ọdún 2023 ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kéde kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun fún ìlú Ògbómọ̀ṣọ́. Ní ọjọ́ tí ọba fẹ́ wọnú ìlú wá, ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàwọn èèyàn jàǹkànjàǹkàn ìlú wọ́n wà ní ààfin lẹ́ni tó ń retí kábíyèsí tuntun. Ìgbà tí kábíyèsí tí wọ́n dé, ààyè tí ẹ rí yẹn ni wọ́n ń pè ní àbáta. Ibẹ̀ náà sì ni gbogbo àwọn pàkó yìí, àwọn ìmáàmù ààfin tí wọ́n ti máa ń ṣe àdúrà fún ọba ní ọjọ́ jímọ̀jímọ̀. So ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí ọba, wọ́n yí ọmọ ọba, àwọn onílù sẹ́lù. Tradition Ògbómọ̀ṣọ́ ó ní wípé ọba máa rọ kiri ká ààyè yẹn, ìyẹn ọba tuntun. Eléyìí ò dẹ̀ hàn sí ìmáàmù Ògbómọ̀ṣọ́, ń ló fà á tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi ń tẹ̀lé ọba lẹ́yìn bí ọba ṣe ń gbẹ́sẹ̀ bọ̀. Kété tó hàn sí ìmáàmù Ògbómọ̀ṣọ́ wípé ààyè yẹn wọ́n fẹ́ máa rọ kiri ká rẹ̀ ni, ó sì dàbí ẹni pé òòṣà ní bẹ́ńbẹ́ ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sẹ́rí padà, wọ́n dẹ̀ lọ jókòó. Ẹ rí i pé wọ́n sẹ́rí padà nínú fídíò yẹn. Eléyìí ṣàfihàn pé nǹkan yóò kì í ṣe deliberate act, kò ń ṣe pé ìmáàmù máa ṣe bẹ́ẹ̀, kò kì í ṣe ọjọ́ lásán táwọn nìkan báyìí ìmáàmù máa gbéra wọn lọ síbẹ̀, wọ́n wá lọ rọ kiri ká ààyè yẹn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn tó jẹ́ kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà níbẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, káwá imagine wípé àṣìṣe ti wáyé, àní kí ni súnà ní ká ṣe?
Kápẹ́ nìkan ṣàṣìṣe, gbogbo wa la láṣìṣe. Ṣé ìdùnnú tèmi ẹni ká pọ́ ṣàṣìṣe? Ṣé ìdùnnú tèmi ẹni kí n sì rí i pé ẹnìkan bù, ẹnìkan bàjẹ́? Wàláì, kò gbọdọ̀ jẹ́ dùnnú mi lópin ìgbà tó yẹ pé Islam là ń ṣe. Ntọ́ yẹ kó jẹ́ ìyànjú wa, òun náà ní pé ẹni tó ṣàṣìṣe o, ká wọ́nà láti lọ fi àṣìṣe òun ká fi yé e. Tó bá hàn sí, tó bá pọ́nà tọ́tọ́ tó yẹ la bá gbégbà, kò ní ṣagídí. Tó bá hàn sí, kó nù kó ń di àṣìṣe òun, iná nìkan tó pé wa kí wá ṣe pé ká wá pàtẹ rẹ̀ sórí ẹ̀rọ agbágbé tí gbogbo àgbáńlá yé kó ọmọ wa rí.
Ṣé ẹ̀yin náà ti rí wípé ìṣesí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ kéwu Dr. Sharafuddin Gbadebo Rọ́jí kò jọ ti Ahlus-Sunnah? Fídíò àti 2023, wọ́n dẹ̀ keep ẹ̀ di 2025 as evidence to tarnish the reputation of the Grand Chief Imam of Ogbomoso land. Subhanallah. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbarata fún Dr. Sharaf àti ẹ̀yin alábòsí tẹ̀ ń kọ́ sí péjì yín wípé kí ni Dr. Sharaf, kí ni wọ́n rà nígbà wa, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí ipò Dr. Sharaf. Fídíò tí wọ́n gbé jáde yẹn, ṣé kí àwọn èèyàn lè bá àmọ́ nífẹ̀ẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí ni, àbí kí àwọn èèyàn lè bá dọ̀tá wọn? Àǹfààní wo ló fẹ́ ṣe àlèhùnmà? Ṣé kí ìmánì àwọn èèyàn lè bá lékún sí ni, àbí kí ìmánì wọn lè yòrò? Ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ ń sọ wípé àwọn ọmọ kéwu Dr. Sharafuddin Gbadebo Rọ́jí àti àfa wọn, wọ́n ní àníyàn tó dá sí ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo onílàákàyè tó bá ń tẹ̀lé analysis tí mò ń ṣe bọ̀ látọjọ́ yìí, ẹ rí i pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ní tó ń jọ ni pé ìlara ẹni. Ìlara yìí, àwọn èèyàn gbọ́yé. Kò pọn dandan tí dókítà bá tó di ìmáàmù Ògbómọ̀ṣọ́ kan tó lára ìmáàmù.
Tí wọn ò bá yọ́nú sí oore tọ́lọ́run balẹ̀kọ́lá ṣe fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n ń lara wọn náà ni. Àwọn àṣesí yìí ló jẹ́ káwa máa rò wípé ọjọ́ nǹkan tí Yorùbá ń pè ní ìlara ẹni. Eléyìí ṣe nǹkan tó dáa. Kí ni súnà sọ tá a bá ráyè sí ọmọ ìyá wa? Súnà ní ká pàkíyèsí ẹ̀. Kódà tá a bá ká mùsùlùmí mọ́ ibi tí ọ̀dà tí ẹnìkan kan ò dẹ̀ rí, tó yẹ pàwọn nìkan la rí, súnà ní ká bú àṣírí rẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní gbogbo mùsùlùmí tó bá bàṣírí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, Ọlọ́run bò láṣìírí láyé àti lọ́jọ́ gbẹ̀ndà lòkè àmọ́. Gbogbo mùsùlùmí tó bá dẹ̀ tú àṣírí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, Ọlọ́run tú láṣìírí láyé, á dẹ̀ tún tú àṣírí rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndà lòkè àmọ́. Dr. Sharaf ò fura ni, Ọlọ́run fira rẹ̀ ń fi hàn wọn, àmọ́ wọn fura. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe wọn eléyìí tí ọ̀hún sáwọn èèyàn látọjọ́ yìí, ó ti hàn sí wọn, wọn fura ni. Mùsùlùmí máa bo mùsùlùmí láṣìírí ni. Tá a bá rí àṣìṣe mùsùlùmí, á pàkíyèsí ẹ̀ ni. Islam ò sì fẹ́ ká máa yan òdì. Àwọn ò kórìíra Dr. Sharaf, àmọ́ tá à ń sọ ni pé àwọn ọ̀rọ̀ ẹnu wọn yẹn, àwọn nǹkan tí ń já lẹ́nu wọn, káwọn náà máa gbìyànjú ká máa mú lò, kó máa hàn nínú ìṣesí àti ìhùwàsí wọn. Ẹ̀yin náà tún wo fídíò wọn yìí.
Ìjà tí bá ń bẹ láàrin wa, ká ṣàtúnṣe. Àìfẹ́ rírẹ́ ni, ká ṣàtúnṣe, nítorí pé ọmọ ìyá rẹ̀ ni, mùsùlùmí mà ní, kì í mà ṣe kèfèrí. Kí wọ́n á lóde tó sọ pọ̀ fẹ́ rí? Ìwọ ni kó kọ́kọ́ yára láti rí pọ̀ ṣàtúnṣe láàrin rẹ̀ àtẹni tí ìkùnsínú jọ ń bẹ láàrin yín, nítorí kí ìṣọ̀kan mùsùlùmí ọmọ bàa bàjẹ́. Torí gbà tẹ́mi àti ẹ bá ń jà, tá a bá wá wọ̀rọ̀ kọfí sàdá, ìjà ò di tẹlómi, ẹnìkan máa gbèjà mi, ẹlòmíì máa gbèjà rẹ, bẹ́ẹ̀ níjọ́ máa di tàwọn ẹni ẹlẹ́ni. Àwùjọ wa ní ṣọ̀kan má, gbogbo wa dọ̀tá ara wa. Ìjà tá à ń tiẹ̀ ń jà ìbò lọ́jẹ́ ẹ ṣé bá ń sọpọ́ọ̀tì lágbájá ni, à ń sọpọ́ọ̀tì lágbájá. Kí lẹ́yìn mọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn? Kí wọn àlàfẹ́ fi ń tó ṣẹlẹ̀ láàrin wọn ṣe? Ńgbà tí lágbájá ti láyà láyà tó mú lọ́tà, àwa náà mú lọ́tà ni. So eléyìí yóò di pé mùsùlùmí àṣọ̀kan mọ́ láwùjọ.
Ṣé ẹ tún ti rí ẹ̀kọ́ olówó iyebíye míì eléyìí tí Dr. Sharafudeen Gbadebo Rọ́jí tí wọ́n tún kọ́ wa, ṣùgbọ́n tí àwọn gangan fúnra wọn ò mú lò? Àwọn náà ni wọ́n kọ́ wa wípé gbogbo ìgbà tí misunderstanding bá wáyé láàrin mùsùlùmí àti mùsùlùmí, wọ́n ní kéèyàn gbìyànjú kéèyàn tètè parí ẹ̀. Wọ́n ní gbogbo tó bá lè fa àìfẹ́ ríra ẹni sójú, wọ́n ní kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, ká gbìyànjú ká parí ẹ̀, torí pé mùsùlùmí ọmọ ìyá mùsùlùmí ni. A dẹ̀ lè fi mùsùlùmí láíláí ká fi wé ẹni tí ó kìí ṣe mùsùlùmí. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọ pé òun ò fẹ́ rí mùsùlùmí ọmọ ìyá rẹ̀, òun ò fẹ́ rí sójú, òun ò fẹ́ bá a ṣe pọ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n tún wá sọ aburú eléyìí tí ń bẹ tí a bá tètè yanjú aáwọ̀ tí ń bẹ láàrin èèyàn méjì. Dókítà tún sọ, wọ́n ní eléyìí lè bí kí àwọn kan kí wọ́n máa sọ̀pọ́tì A, táwọn kan náà dẹ̀ máa sọ̀pọ́tì B, tí ìjà náà wá padà di tọrọ fọ́nkálé. Ó túmọ̀ sí pé dókítà náà wà wí ẹ̀ wípé lópin ìgbà tí àwọn ò bá parí aáwọ̀ tí ń bẹ láàrin àwọn àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn náà mọ aburú tó lè ṣẹlẹ̀, wọ́n mọ aburú tó lè bí. Wọ́n mọ̀ pé àwọn kan wọ́n mọ̀ gbèjà wọn, àwọn kan náà mọ̀ gbèjà Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí elédè lè àfẹ́tì ìṣọ̀kan mùsùlùmí. Nígbà tí wọ́n wá mọ̀ bẹ́ẹ̀, kí wọ́n á lóde tí wọ́n fàyè àtúnṣe sílẹ̀? Ẹ rí i pé lọ́jọ́ tí Dr. Sirajudeen Bilal Al-Asro tí wọ́n wá láti ìlú Ìwó, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n pẹ̀lú àwọn tí wọ́n jọ lọ sí Alimadina. Ìgbà tẹ́mi bí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lérè pé kí ló dé tẹ́ ẹ fi tẹ̀lé wọn lọ, lópin ìgbà tẹ́ mọ̀ wípé aáwọ̀ tí ń bẹ láàrin Dr. Muyideen tí wọ́n jẹ́ Mufti Ògbómọ̀ṣọ́ àti Dr. Sharaf ni wọ́n fẹ́ lọ yanjú. Ìmáàmù ní àwọn náà fẹ́ lo afẹ́níhùn yẹn láti yanjú nǹkan tí ń bẹ láàrin àwọn àti Dr. Sharafudeen Gbadebo Rọ́jí, láti bẹ̀ wọ́n kápá wọn sẹ́wọ̀n kí àlàáfíà lè bá jọba. Ṣùgbọ́n dókítà fàyílẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n kọ̀, wọ́n yọjú sí wọn. Ó túmọ̀ sí pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n ready fún àlàáfíà, dókítà ni ò tí ì fi àyè àlàáfíà sílẹ̀. Àwọn náà wọ́n dẹ̀ sọ pé tí mùsùlùmí bá ń jà, tí aáwọ̀ bá ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí sí mùsùlùmí, tí àìgbọ́ra ẹni yé tó bá fẹ́ wáyé láàrin mùsùlùmí sí mùsùlùmí, ká máa gbìyànjú ká ètè máa parí ẹ̀, kó má bàa tún bí wàhálà, kó dẹ̀ má bàa àfẹ́ ti ìṣọ̀kan àwa mùsùlùmí. Ṣé wọ́n á mú gba àwọn ọ̀rọ̀ yìí, wọ́n á mú lò? Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ lẹ́yìn wọn, ẹ má máa tẹ̀lé wọn ní ìtẹ̀lé afọ́jú. Ẹ má rí wa bíi pé a fẹ́ kí wọ́n ṣubú. Àwo láníyàn kí wọ́n ṣubú. Tá a bá dẹ̀ ní àníyàn kí wọ́n ṣubú, níjọ́ táwa náà bá ga, kọ́lọ́ ọba àlekè ọlá kó gbé àwa náà ṣubú. Tí dókítà náà bá dẹ̀ ní àníyàn kí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣubú, Kọ́lọ́run gbé àwọn náà ṣubú. Ẹ rí i pé mo ṣe justice pẹ̀lú àdúrà tí mo ṣe yẹn. Ẹ má rí wa bí ọ̀tá Dr. Sharaf. Òdodo là ń sọ fún wọn. Wọn kì í ṣe màláìkà, wọ́n lè ṣàṣìṣe gẹ́gẹ́ bí àwa náà ṣe lè ṣàṣìṣe. Bọ́lọ́hun ṣe bí wá lọ́jọ́ gbẹ̀dẹ̀ kíámọ̀ pẹ̀lú gbogbo nǹkan táwa náà ń fẹnu wa sọ, ní tí ń bẹ nínú gbáyà ẹnìkọ̀ọ̀kan wa, àníyàn tá fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe, bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́ bí Dr. Sharaf náà. Bọ́lọ́hun ṣe máa bí wá lọ́jọ́ gbẹ̀dẹ̀ kíámọ̀ pẹ̀lú bá ṣe báwọn èèyàn lò, bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ bí Dr. Sharaf náà. Tẹ́ bá wá ń defend àṣìṣe wọn, ṣé ẹ̀ ń kó bá wọn ni àbí ẹ̀ ń ràn wọ́n lọ́wọ́? Ẹ̀ ń kó bá wọn ni. Gbogbo ìgbà tí wọ́n bá ti ṣàṣìṣe, ẹ máa gbìyànjú láti máa pè wọ́n sákèsí. Wọn kì í ṣe màláìkà. Ẹ má tẹ̀lé wọn ní tẹ̀lé afọ́jú. Ẹ dẹ̀ má ra wọn tí wọ́n ń sọ fún wọn pé wọ́n ṣàṣìṣe bí ọ̀tá wọn. Eléyìí ni clarification tí mo kàn ní kí n sáré wá ṣe fún wa. So ẹ̀yin olólùfẹ́ Dr. Sharaf, ẹ má rí wa bí ọ̀tá o. Táwọn ọmọ kéwu Dr. Sharaf ò bá jáde síta fún Mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, àwa náà ò bá ti jáde fáfáà wọn. Afẹ́kàn mọ̀ wípé kò sí ẹ̀dá láyé tó pé, Ọlọ́run ọba nìkan ni ọba tó pé. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, kò sí màláìkà láàrin àwọn àáfà. Tí wọ́n bá rí àṣìṣe Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó yẹ kí wọ́n máa pàkíyèsí wọn ni. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹni tó yẹ kéèyàn kún lọ́wọ́ ni wọ́n. Irú wọn sọ wọ́n nílẹ̀ Yorùbá, a dẹ̀ lè expect wọn kí wọ́n perfect. Ọ̀dẹ̀ èèyàn, amukun mẹ́kọ̀ọ́ èèyàn ni wọ́n máa compare Ìmáàmù Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn afáàlì sunna bíi Dr. Sharaf, Sheikh Omorudeen Yunus Akorede, Sheikh Amobieya, Professor Alaro, Sheikh Imran Abdulmajid Eleha àtàwọn afáàlì sunna yòókù, nítorí pé àwọn tá à ń sọ yìí, àwọn ni wọ́n ní masjid wọn. Bọ́ bá ṣe wù wọ́n ni wọ́n ṣe lè ṣe. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn ni ìmáàmù ìlú, àwọn ni ìmáàmù ìlú fún gbogbo àwọn alùsùnà tí ń bẹ nínú ìlú, àwọn ni ìmáàmù ìlú fún gbogbo àwọn súfí tí ń bẹ nínú ìlú, àwọn ni ìmáàmù ìlú fún gbogbo àwọn ìkòwání tí ń bẹ nínú ìlú, àwọn ni ìmáàmù fún gbogbo àwọn tẹ̀blík tí ń bẹ nínú ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ni àwọn ibìkan ń bẹ tí wọ́n máa kó sí, kò sí ni wọ́n máa ṣàṣìṣe. Àwọn bídíà kọ̀ọ̀kan yóò máa tọwọ́ wọn ṣẹlẹ̀. Tá a bá ti ń rí ibi tí wọ́n ti ṣe dáadáa, á máa encourage wọn. Tá a bá rí ibi tó kù díẹ̀ káàtó, á máa pàkíyèsí wọn ni. Eléyìí là ń sọ fún gbogbo ẹ̀yin tí nǹkan ò yé, gbogbo ẹ̀yin tẹ́ expect kí Imam Ògbómọ̀ṣọ́ kí wọ́n máa ṣe bí Dr. Sharaf. Ẹ ẹ̀ lè compare àwọn méjèèjì rárá, kò jọra wọn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.